Nǹkan sí ọ ni. Ó jẹ́ pàwápọ̀ ni, ó ṣe kọ́ ọ̀bọ lóúnjẹ mi. Wọ́n tàtà bọ̀ lójú o.
Ẹ láhùn, ṣé bí mo kàn fẹ́ tẹ́sí.
Ẹ bá tiẹ̀ ló gbé sílẹ̀ yìí. Lọ́ọ̀rì bọ́ bẹ́ẹ̀ tiẹ̀ kó wájú mi jọ.
Kò sí wàhálà.
Ó jẹ́ ti sẹ́lẹ̀sẹ̀ jù. Ó fẹ́ lọ bọ́ bẹ́ẹ̀ tiẹ̀ ní o. Ọbẹ̀ tèmi ló tún bá mi jẹ́ bí. Dúró, kí ni sí ọ ṣe ń gbọ̀n bí ejó bẹ̀lẹ̀ gan báyìí gan náà? Wọ́n ti fọ́njẹ sí ọ gan báyìí gan náà.
Mi ò gbọ́ language tẹ́ ẹ̀ sọ. Ah. Orí ìyá mi aláṣọ o. Ah. Ayé mi o.
Bí kò sì jẹ́ kára rẹ balẹ̀ kí tó tún jẹ́ ó tún jó ni.
Ah.
Ó tún jẹ́ ó tún jó ni. Kí ni sí ọ báyìí gan? Àbí ẹ̀rí kan tí mo rí bì ni.
Ìjọ́nà. Ẹbí máa ń jẹun ni.
Kéèyàn mọ́ ní tébù màlà báyìí kò dáa. Alájẹnu, alájẹbọkọ̀dé Kúnlé.
Ah. Yóò wá nù.
Orúkọ rẹ nù. Ah, nǹkan sí ọ ní kí ló? Ọ̀ya, èmi ló sì mú lè. Ọ̀ya, mu nǹkan tó fẹ́ mú.
Ṣé mi mú mọ́mì mi mọ́? Ẹ má dùn jẹ mi. Ṣé bẹ́ẹ̀ ẹ kì í ṣáà ń jẹ orí ẹja yìí tí ó bá ní pẹ́ láwọn.
Wọn ò fún ọ ní. Tòótọ́ ìwọ ni máa ń fún ní ìsàlẹ̀ ẹja ẹ̀, orí ẹja ẹ̀. Ṣùgbọ́n bó ṣe ń ṣe wọn ò ní fún ọ. Wọ́n jẹ́ fúnra mi, mo jẹ́ fẹ́ tọ́ wò lé ní bó ṣe máa ń dùn. Látijọ́ ìwọ ni mo máa ń fún.
Ẹ dúró náà, ẹ dúró náà, ẹ má tọ̀ wò. Ẹ láwọn, ó tún jẹ orí ẹja.
Bọ́rọ̀ ẹ̀yin ọmọ ayé ṣe rí nù.
Orí ẹja mo ti máa ń fún ọ, mo ti fún ọ, fún ọ, fún ọ. Èní nìkan tí mi ò fún ọ báyìí, mo ti dẹ̀yàn burúkú. Bí ọ̀rọ̀ àwọn ọmọ ayé, bọ́rọ̀ wọn ṣe rí níhun. Tẹ́ bá ń ṣe nǹkan fún wọn, ṣe nǹkan fún wọn. Nǹkan ẹyọ kan tẹ́ bá ṣe fún wọn, ẹ ti dẹ̀yàn burúkú nù. Mo ti láhùn. Onígbà tí mo máa ń fọ́n fún wọn láhùn gbà wọn. Wọ́n ní èmi ò kí ń wọnú kọ́rọ̀ mi ò wò. Ah ah.
Ẹ nọrùn sínú oúnjẹ mi.
Bilikisu, wọ́n jẹ́ tó bù fúnra rẹ̀ gègèrè. Wọ́n kan tó bù fún mi. Èwo ló tún jẹ yìí? Bilikisu, èwo tún lélẹ̀?
Ẹ̀dọ̀. Bàbá ìjọba. Ẹ̀jẹ̀ bá já tútù.
Kí mo já tíṣù? Wọ́n bá já.
Ẹni wá rọjú mọ́ mi tó tó báyìí.
Ah ah, mo mọ sí ọwọ́ rẹ ni. Ọmọ kò sí ní mo já tíṣù fẹ́ jí mi lẹ́ran ni.
Ah.
Tí bá ti gbójú bá fẹ́ jalè nù. Àbí ṣe Bilikisu, mo mọ̀ ọ́ ju pátá rẹ lọ. Àjọ sọ́ra wa ni. Àjọ mọ́ra wa ni.
Èmi àti yín. Àjọ mọ́ra wa. Kò burú.
Mo ti gbọ́n.
Ẹ ti gbọ́n.
Mo ti gbọ́n o. Mo rò pé dàbí ìgbà kan tó mọ̀ jí mi lẹ́ran. Lọ́wọ́ ìbáyìí, kò sá ti gbọ́n. Mo ti gbọ́n, mo ti sọjí.
Ẹ ti já. Ẹ jẹ́ dẹ̀gbọ́n.
Ẹ̀dùn. Yọ yọ. Yọ yọ. Ayé ẹ̀dọ̀ yìí. Gbà.
Ẹ jẹ́ mọ́.
Ǹjẹ́ mọ́? Mi ìfẹ́ dọ̀ mọ́. Ah! Ẹ̀dùn náà.
Wọ́n ti dé. Gbogbo nǹkan ló máa ń rí.
Ta ló jẹ́ mi apá yìí?
Ẹ̀yin lẹ jáde.
Ẹgbẹ́ mo jẹ́ apá kankan jẹ́ bí ìsìn.
Ẹ jápa yín jẹ́ fúnra lára yín.
Wọ́n jẹ́ apá rẹ̀.
Ẹ jẹ́ má ṣe ra yín léṣe.
Bí mo ṣe sọ́ra mi tó bì. Ah! O ò lè gbọ́ tẹ́ni tí ń sọ ọ́. Bílíkìsù, bí mo ṣe sọ́ra mi tó bì, ó tún ti jà mí lólè, ó ti jà mí lólè adìyẹ bì.
Ẹ̀yin nígbà tẹ̀ ń jà jẹ́ ṣé ẹ̀ mọ́ gbà yẹn.
Wọ́n gbójú rẹ o. Ṣé mo wá jẹ́ ọmọ kékeré tó yẹ pé wọ́n jẹ nǹkan wọn ní mọ̀ pé mo jẹ́ ni? Ah! Ó tún ti jà mí lólè bì. Ajé, wọn ò wọ́n jẹun pọ̀ mọ́. Ah! Ó lè burúkú, ó ní bó ṣe rí, ó lè. Bí mo ṣe ṣe ra mi tó ń bẹ̀, abájọ tó fi fún mi lẹ́dọ̀. Ah! Àní mo gọ́.
Mi.
Ajé ò lè gbọ́n tó ẹni tó ń ṣọ́ ẹ.